Olúgbọ́n, Àrẹ̀sà, Oníkòyí, Òǹpẹ̀tù, Ṣọ̀ún tàbí Alájàwà, èèyàn kan nínú wa, ẹnikẹ́ni nínú wo ní àṣẹ láti lè sọ pé Ògbómọ̀ṣọ́ parapọ̀, àwọn dissolve ẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àlàáfíà Ògbómọ̀ṣọ́, unity làwa fẹ́. No, tó bá bá ilé ìjà lẹ́nìí, tó bá tọ̀hún jà lọ́la, tó bá tọ̀hún, kò ní sálàáfíà. Ibi tí ò sí àlàáfíà, ìgbéga ò sí bẹ́ẹ̀. Ọlọ́run dẹ̀ sí níbi rúdurùdu. Thank God, àwọn èèyàn nínú àwọn ọba, èyí tó àwọn pásítọ̀ pọ̀ nù wa tí wọ́n pera wọn ní pásítọ̀, ẹ jẹ́ kí ìwà pásítọ̀ kó yọ nínú ìwà wa. Èmi Olúgbò ṣe pásítọ̀ o. Olúgbò kì í ṣe pásítọ̀. Bàbá tó bí mi ní pásítọ̀ àti ìyá mi o. Èmi ò ṣe pásítọ̀ o. Ṣùgbọ́n ìwà Jésù Kristi tó jẹ́ pásítọ̀, ẹ jẹ́ kó máa farahàn nínú ìwà wa. Ìyàwó mi ní pásítọ̀ o, èmi ò ṣe pásítọ̀ o. Ṣùgbọ́n ìfẹ́, ìwé mímọ́ sọ pé ìfẹ́ ni àkójá òfin. Ẹ jẹ́ á fi ìfẹ́ bára lò. Àti wọ́n tó àti Ṣọ̀ún o, àtolúgbọ́n o, àtàrẹ̀sá o, àtòǹpẹ́tù o, àtoníkòyí o, àtàlájàwà o, tẹ́ ẹ bá fẹ́ kí Ògbómọ̀ṣọ́ lọ síwájú, èèyàn kan ò ń jọ wá dé, gbogbo wa gbọ́dọ̀ jọ ṣe papọ̀ ní ẹgbẹ́ wọn. Ṣàmọ̀ ẹgbẹ́ àwọn tó jẹ́ pásítọ̀ láàrin wa, wọ́n ti kà nínú Bíbélì tí ìwé mímọ́ sọ pé, "Come, let us reason together." Ẹ máa jẹ́ àjọṣe àṣepọ̀. Ó ṣe àṣepọ̀ ẹgbẹ́ kí n jókòó sínú yàrá mi kí n sọ bóyá Òǹpẹ̀tù, mo fún ẹni máa ṣe wọn dà sẹ́kítì mi, á sọ pé kó máa bọ̀ wá bá mi bì láíláí, kò dáa, kò tọ̀nà sí ọba. Ọ̀rẹ́ni àti ṣepọ̀ pẹ̀lú everybody. Mi ò ní anything against anybody, ṣùgbọ́n mo fẹ́ kí nǹkan lọ bó ṣe yẹ kó lọ, kínú àwọn aráàlú dùn. Òǹpẹ̀tù ọ̀rẹ́ mi ni.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Akí gbogbo wa pé a kú ojúmọ́. Ọlọ́run ọba aláàánú yóò ṣe àmọ̀nà gbogbo wa. Jẹ́ àti mú Ọlọ́run ní jẹ́ sọ̀rọ̀. Tọ́ gbogbo àwa tí a bá wà ní orí ẹ̀rọ ayélujára lọ́lọ́kan òjọ̀kan, a rí wípé ní àná òun ni ọba Olúgbọ́n tí ń sọ ọ̀rọ̀ lórí bí bàbá wa Ṣọ̀ún ṣe yọ, bí wọ́n ṣe tú ilé ká. Ilé òun náà túká? Àwọn ìgbìmọ̀ Ògbómọ̀ṣọ́ Parapọ̀ Àgbáyé òun ni wọ́n túká, tó ń sọ pé ọba kan ò láṣẹ láti lè yọ, láti lè tú Ògbómọ̀ṣọ́ Parapọ̀ ká, pé gbogbo àwọn làwọn jọ lẹ́nu bẹ́ẹ̀ ẹ̀, àlàáfíà Ògbómọ̀ṣọ́ lòun wá. Tí o bá bílẹ̀ jà, tí o bá tọ̀hún jà, báwo lè ṣe ìdàgbàsókè sí fẹ́ wà ń lù? Ìbéèrè mi ní orí agbègbà àti bí ìbáyìí ni pé kí ni ìdàgbàsókè tí ọba Francis ti mú wá? Kí ni ọ̀nà wo ló fi wá àlàáfíà fún ìlú Ògbómọ̀ṣọ́? Àmọ́ inú àwọn Àmọ̀tẹ́kùn àǹkó, inú wọn ń dùn látàrí pé ó ibi tí ó fì sí, nítorí pé ń takò ọba. Gbogbo wọn ń sọ̀rọ̀ pé à ẹ ó lè sọ̀rọ̀ náà, Olúgbọ́n ní right àti lè sọ̀rọ̀, ó wà lára àwọn stakeholder, ó wà lára àwọn patron nǹkan gbogbo eléyìí. Àmọ́ ohun tó ṣe ní láàánú jù ni pé ó ṣe tún jẹ́ àwa mùsùlùmí, torí àárín àwọn executive parapọ̀ tán láwọn tó ń yanra wọn. Ọdún wo, ìgbà wo ni wọ́n ti fi mùsùlùmí jẹ pírẹsidẹ́ǹtì parapọ̀ àgbáyé rí? Home branch náà sábà máa ń jẹ, home branch ni wọ́n sábà máa ń jẹ alága wọn tí ó jẹ́ mùsùlùmí, wọ́n fi Christian ṣe ti parapọ̀. Ó ṣe wá jẹ́ gbà tí rúkèrúdò wà Òun ni wọ́n lọ mú mùsùlùmí tí wọ́n fi jẹ adelé ààrẹ parapọ̀ àgbáyé nígbà tí Justice Adéníran tí wọ́n papòdà, nígbà tí rúkèrúdò wà, tó túmọ̀ sí pé wọ́n tún fẹ́ ẹ̀yin mùsùlùmí náà tún fẹ́ tì kẹ́ẹ̀tún lọ kọrí sọ́ba, kẹ́ẹ̀tún lọ máa takọba, kẹ́ẹ̀ mọ́ sọ pọ́bù láṣẹ àti ṣe kíní kan. Ẹ̀ wá ń wá sympathy káàkiri ló jẹ́ lọ sọ́dọ̀ Olúgbọ́n. Ẹ jẹ́ á ronú fa àwọn mùsùlùmí, ẹ jẹ́ á ronú. Mo sì sọ fún bàbá yìí pé kó bẹ̀rù fìtínà, kó bẹ̀rù wàhálà, ó mọ̀ jẹ́ pé orí àwa mùsùlùmí náà tó fi máa fá gbogbo ọ̀rọ̀ tó tún wà lẹ̀ yìí. Ọ̀rọ̀ gbogbo ṣe é sìn lẹ́yìn lórí afọ́kèémù gbélé bá dédé àmù tó ṣe àmọ́ta ìkéèmù tá a máa fi ń momi rà, lágbájá ló fọ̀, lágbájá ló fọ̀. Wọ́n àṣẹ ẹlòmíì pariwo, ṣé kò sí kìrìsìtẹ́nì ń bẹ̀rẹ̀ àwọn ṣe yẹ tí wọ́n tẹ́rí sí pé àwọn làwọn ń ṣe pírẹsidẹ́ǹtì ìntẹ́rìmù láàrin ara yín tẹ̀yàn. Ẹ dákun torí Ọlọ́run, àwọn mùsùlùmí, ẹ jẹ́ á ronú pìwàdà. Ibi ọ̀tẹ̀ náà ti máa ń rí wájú ọ̀tẹ̀ ọ̀tẹ̀, kí ló dé etí jẹ́ ni Alhaji Abdulrahim Adétayọ̀ Yusuf, ohun tí wọ́n fi ṣe adelé ààrẹ wọn tí wọ́n láwọn yàn láàrin ara wọn, mùsùlùmí ni, kò sí kìrìsìtẹ́nì níbẹ̀ tó lè spearhead ẹ̀. Kan á mọ̀ rí káwọn chọ́ọ̀chì wọn máa pè lọ́tún lósì pé ṣé wọ́n ló gbarúṣẹ́ yìí bọ̀. Àwa ò ríra wa pé ẹnu wa ò kára wa, kó wá ló fẹ́ hàn, kó wá ló fẹ́ yọjú, gbogbo ara fẹ́ lead by tulas. Ẹni Ọlọ́run bá sì kọ́ ọmọ àfi kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ nínú títún trend ní social media òun nìyẹn. Ọlọ́run bá àlekè ọlá kó ṣàánú wa. Ọlọ́run bá fi ọba láyà balẹ̀. Gbogbo àwọn olùdìtẹ̀ ọba, Ọlọ́run dákun bá wa dojú wọn bolẹ̀. Bẹ́ẹ̀ àwọn olùdìtẹ̀ tiwa náà, Ọlọ́run bá wa dojú wọn bolẹ̀. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Bẹ́ẹ̀ àwọn olùdìtẹ̀ tiwa náà, Ọlọ́run bá wa dojú wọn bolẹ̀. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Mo kí Ọlọ́run fi fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kí Ọlọ́run bá kọ́mọ́sá ìgbà ọpẹ́ wa, kọ́lọ́run bá kọ́mọ́sá ìgbà yìí wa. Mo lérò wípé ẹ gbádùn ọ̀rọ̀ tí àwọn ọ̀rọ̀ tó ti síwájú àti díẹ̀ nínú ọ̀rọ̀ tí Olúgbọ́n tí wọ́n sọ, àti èyí tí ọ̀kan nínú àwọn brọ́dà wa, brọ́dà Kamaludin, tí wọ́n try láti pé kí wọ́n ta wọ́n jí lórí ọ̀rọ̀ tí wọ́n sọ. So èyí ló bí tí èmi náà fi fẹ́ sọ tèmi tán sọ wípé àìsí ń bẹ ní àìdáhùn sí. Ó ṣe ní láàánú wípé ó yẹ ẹni gbogbo kó dé wàrú gẹ́gẹ́ bí ẹ̀yin bàbá wa ti ṣe máa wí, but mi rò wípé ó gba ẹnu àtọ̀ọ́lé láti lè sọ pé àròyìn yìí mo sì wọ́n púpọ̀ jù. Ìtàn bá lọ tán yìí sí, ó tún tútọ́ mi tọ̀ sílé, wọ́n tún padà tún fi aṣọ yẹn náà bomi, ó sì di dandan kí wọ́n pa àwọ̀ aṣọ dà, kọ́mọ́dà bí ẹni wípé aṣọ sámọ lójú táyọ̀ wá rí nàrí aṣọ yẹn mọ́ tí ó dàbí ẹni pé kìsà ló ń lò. Gẹ́gẹ́ bí àwọn àlàyé díẹ̀ tẹ́gbọ́ tí àwọn èèyàn ń sọ, èyí mú mi ṣe àwọn ìwádìí kékeré lórí Olúgbọ́n tó wà ní ìsinyìí, bóyá ẹ̀tọ́ ni fún wọn àbẹ́tọ̀ kọ́. Nínú ìbéèrè tí mo ṣe, mo bá pàdé wípé Akínbọ́lá ló ń claim ọmọ ìyá tó ẹni tó bí ìyá ẹ̀ ńlọmọ Akínbọ́lá, ìyá tó sì bí ti lọ rèé lọ́kọ níbòmíì kan tó bí ìyá rẹ̀, tó bí ìyá rẹ̀ ó ti lọ́kọ níbòmíì kan tó bí ìyá rẹ̀, ìyá títí yẹ gangan ó ti lọ rèé lọ́kọ níbòmíì kó tó rí pé ó wá di wípé wọ́n wá bí òun gan náà, torí pé directly or indirectly kì í ṣe ọmọ inú ilé Akínbọ́lá gẹ́gẹ́ bí ọmọ ọkọ, pípé lọ́mọ ọkùnrin tó lè jẹ ọba. Kò yà mí lẹ́nu torí pé there was a time tí a gbọ́ tí àwọn kan, even lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, láwọn cases kan tí ó jáde ní Ògbómọ̀ṣọ́ ń bì, tí a rí i pé àwọn kan wọ́n pe ìdílé Ṣọ̀ún lẹ́jọ́ wípé àwọn fẹ́ báwọn ti ṣe ṣe tí ó fi já sí wípé ọmọ obìnrin yóò máa jọba ní ìlú Ògbómọ̀ṣọ́. So mo fẹ́ lérò wípé gbogbo wa náà la padà mọ ibi tí ọ̀rọ̀ ẹjọ́ náà fi padà já sí. So mo follow ẹjọ́ yẹn díẹ̀ kó tó di pé wọ́n gbé àwọn ẹjọ́ tí èmi náà ní time yẹn lọ sí Ìbàdàn nígbà tó fi wà ní Ògbómọ̀ṣọ́. But ibi táwọn ń lọ ní ìsìn ni pé, ǹjẹ́ gbogbo nǹkan tí Olúgbọ́n ṣe yìí, ṣé kò gba ojú tì, ṣé kò tún déyàn lè dọwọ́ bojú? Lópin ìgbà tẹ́dá bá ti ń fẹ́ kí wọ́n tẹríba fóun, káwọn kan mọ wà lábẹ́ òun, kọ́ ọmọ sọ pé òun ń ṣe ọlá lé wọn lórí, ó yẹ kó lè rí mọ̀ wípé ẹnìkan tún bẹ títún sọlá lòun náà lórí o. Kódà nínú èèyàn, ká mọ̀ wùlẹ̀ tí sọpọ́ lọ́hùn. Nígbà tó wà ní ẹ̀foríjì mi, ẹ̀yìn tẹ́jọ́ mọ́ gbọ́, mi ò fojú kéré ìlú yín, mi ò sì fojú kéré agbègbè yín. Nígbà tí irúgbà tí Olúgbọ́n ti ń kọ̀ǹtró ìlú pérése báyìí tó ju irú gbọ̀n lọ, tó ń wu irú wà tó ń wù yìí, tí ń gbé àwọn èèyàn, tí ń tì wọ́n mọ́lé kálẹ̀ káàkiri lórí ilẹ̀ bàbá wọn. Tó bá wá jẹ́ pòun ló bá wá jẹ́ Imperial Majesty Ògbómọ̀ṣọ́ ńkọ́, tí igbọ́n náà wà lábẹ́ Ògbómọ̀ṣọ́? Bó tilẹ̀ jẹ́ wípé òun gangan fúnra ara rẹ̀ ti indict ara rẹ̀, ó ní òun ò kí ń ṣe ọmọ Ògbómọ̀ṣọ́, ó sọ ibi tóun ti wá. Ìní ó fà á tí ó fi jẹ́ wípé àti lè kọjá ààyè rẹ̀ àbí àti lè ṣe nǹkan, ẹ máa fojú wọlé dáadáa, ẹ rí pé gbogbo àwọn tán máa dá wàhálà lẹ̀ ní gbogbo ibikíbi yóò tẹ́ bá wà, ẹ máa bá wọn pàdé, ẹ máa rí i pé gẹ́gẹ́ bíi pé kò sí nǹkan míì ju wípé ọmọ àlè tó gba okùn òun ni wọ́n lọ́pọ̀lọpọ̀ tẹ́rí tán máa ṣe nǹkan tán máa ṣe yẹn. Ọmọ àlè gidi tó gba okùn ni wọ́n. Nígbà tí ilé bàbá tí wọ́n bá wà nílẹ̀ tí wọ́n lè lọ kílèmù rẹ̀ mọ́, tí wọ́n ta lé bàbá wọn nù, tí wọ́n gbàgbé orírun wọn tó yẹ pé wọ́n ti ó ti di nǹkan míì, tí wọ́n wá lé àwọn bàbá ń bàbá torí pé Ọlọ́run ṣe ọlá fún wọn, tí wọ́n pa àwọn tí wọ́n bá níbẹ̀, tí wọ́n fi ọlá wọn, tí wọ́n fi tẹ̀ wọ́n mọ́lẹ̀, tí wọ́n fi wá gba ipò inú ilé wọn láti pé kán mọ́ jọba lé wọn lórí. Ìyẹn ò jẹ́ tí kàn wá torí pé wọ́n ń fà á lọ́wọ́ tí wọn ò tí ì mọ ibi tí ó já sí ní court. Yàtọ̀ sẹ́jọ́ èyí tẹ́ ti ṣe, tẹ́ ti kóra wọn káàkiri pé ṣé kóòtù ní right láti dá sọ́rọ̀ àbí kò ní lẹ́jọ́ right láti dá sí, tí wọ́n ṣe fódìdí ọdún 8 kí kóòtù tó sọ pé ọ̀rọ̀ yìí ọ̀kan ti wà ní kóòtù, àwọn ò ní agbára, àwọn ò lẹ́mìí sí láti pé káwọn dá sílé nígbà tó pọ̀ kan ti wà níbẹ̀. Kò sẹ́ni tó indict anybody wípé bóyá ẹ̀ kóòtù ní òṣèlú ẹjọ́ ni, kò síbi tí ò lè fi sí bá ti ṣe ń lọ. But báyìí yóò kó ti ṣe rí, kò wá mí wípé tí irú báyẹn bá ti wá dé, kí èèyàn wá wò sùsùsùsù, kó wá jẹ́ pé kó tiẹ̀ mọ́ wàá hùwà ẹni tó ní àgbà, tó láṣọ àgbà nílé tó gbé kọ́, bí ìgbà tí èèyàn bá láṣọ àgbà lórí ìkọ́ pàápàá ni. Kí ló kan Olúgbọ́n láti máa dá sọ̀rọ̀ parapọ̀, àbí most especially láti máa sọ wípé kábíyèsí ọmọ ìlú tó àbí kọ̀mọ̀ ló ṣe bó ti ṣe ṣe níjọ́sí nìyẹn, tó dá sí ọ̀rọ̀ ó ṣe ìmáàmù, ṣe ìmáàmù, tó bẹ̀rẹ̀ sí mọ yàkàyàkà kábíyèsí, tó ń pe ìmáàmù ní ọmọ òun, àwọn àfa àwọn kíní kankan. A lè sọ Ògbómọ̀ṣọ́, àní gbogbo Ògbómọ̀ṣọ́, wọ́n bu igbọ́n ní Yunusa. Tẹ́ bá ní ká gba ìlú, ká jó, ká fi dúpẹ́, ká fi bá yín ṣe ayẹyẹ wípé ẹ ti mú Yunusa sọ́dọ̀, a ṣetán láti ṣe. Àwa gan ṣetán láti kúrò níbi tá a wà, ká wálé, ká wá dáná láti bá yín yọ̀ wípé ẹ ti yan Ìmáàmù tí ò sírú rẹ̀ lórí èpẹ̀ mọ́ lọ́dọ̀ yín. Ó ṣe jẹ́ wípé kì í fẹ́ kúrò nídìí ọ̀tẹ̀. Mo ń compile kíní kan jọ sometimes ago, but pressure tó wà lórí ìlú Ògbómọ̀ṣọ́ mi ò ní fẹ́ kí n escalate ẹ̀ kọjá pé how to máa hit politics tó wà nílẹ̀. I remain focused lórí àwọn ọ̀rọ̀ tí mo ń sọ̀rọ̀ ọba, focus lórí àwọn ọ̀rọ̀ tí mo ń sọ̀rọ̀ ọba. Ọ̀rọ̀ ti Ògbómọ̀ṣọ́ ní òjú kọjá pé àwọn project mi tó yẹ pé àwa náà bá ṣe kéré mọ̀ yìí, ta ní àwọn plans wa kalẹ̀ fún ìlú Ògbómọ̀ṣọ́ lórí pé a ò ní owó o, but idea ta ní, a ní láti pé ká sell it out fáwọn tí wọ́n wà kún wa lọ́wọ́ láti pé kí ìlú Ògbómọ̀ṣọ́ kó gbòòrò. Ó di dandan ká sáré rẹ̀. Ààrẹ ló ti gbìyànjú company èso wọn tẹ́tí ń ṣèso tó yẹ pé ẹgbọ́n táwọn wí ṣé àwọn kan lé l'Ógbómọ̀ṣọ́ mọ́ ni àbí níbòmíì ni wọn ti mọ̀ kan láti pé ká máa gbé lọ ká máa ta kálẹ̀ káàkiri. Kí ló mú iléeṣẹ́ yẹn flop tí ò fi sí mọ́? Àbí tá máa tẹ̀ ń produce, wọ́n produce to the standard nǹkan tó lè tó Ògbómọ̀ṣọ́ débi pé àwọn kò tẹ̀ fi wá mọ́ wá láti máa rà, tó fi jẹ́ pé ọrọ̀ ajé náà yóò tún bẹ̀rẹ̀ sí máa fi wọ̀lú. Àwọn kan náà wọ́n sà lórí máa ṣiṣẹ́ ilé iṣẹ́ náà. Aláta gbìyànjú tiẹ̀, aláta gbìyànjú. Ẹ wá dúró nǹkan tí aláta ṣe sílùú Ògbómọ̀ṣọ́, kò mọ bẹ́ẹ̀. Ipa wo la rí láti pé kó lè bá develop? Ipa wo la rí ṣe nínú wa bá ṣe la wà l'Ógbómọ̀ṣọ́? Pàtàkì jùlọ, mò ń sọ̀rọ̀ ọba parapọ̀. Onígbìdé wa dálé adìẹ kalẹ̀ agric. Èmi ti ṣiṣẹ́ pẹ̀lú Olórígbìdé rí nígbà tí mo wà ní Jos. Nigerian Associated Best Food ló ń tọ́ lò fún company wọn nígbà náà. Mo rí ipa tí wọ́n kó nípa àti wá dá ilé adìẹ àtàwọn ẹyin kalẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Ṣé a ò kí ń jẹ adìẹ ní àbá ò kí ń jẹ ẹyin? Encouragement wo ló wà fún wọn nílùú Ògbómọ̀ṣọ́? Ìyànà ọ̀tọ̀ ní ká pé èèyàn wá dálé iṣẹ́ lẹ̀ láti pé kí àwọn ìlú kan kún lọ́wọ́ tàbí àwọn aṣíwájú ìlú láti kún wọn lọ́wọ́, nǹkan kan ni. Kí láǹfààní parapọ̀ tí iléeṣẹ́ ìhùn kò fi rí bá ṣe fẹ́ mọ́, tàbí possibly tó yẹ pé kò tiẹ̀ sílẹ̀? Ààrẹ Bello náà ní ilé adìẹ, níbo ló padà já sí? Ó wá já sí pé iléeṣẹ́ mẹ́ta gedegbe l'Ògbómọ̀ṣọ́ ní ìsìn l'Ógbómọ̀ṣọ́. Nílé iṣẹ́ mẹ́ta t'Ógbómọ̀ṣọ́ nílẹ̀ f'Ógbómọ̀ṣọ́ t'Ógbómọ̀ṣọ́ nínú ìsìn, kìí ṣe iléeṣẹ́ kankan tó ṣe pé ọmọ ọmọ ẹni tí ń ṣe lọ́wọ́lọ́wọ́ ó lè bẹ lọ́hùn wípé kọ́mọ òun kó dé bá òun lórí ẹ̀, tó lè tọrọ kọ́mọ òun kó dé bá òun lórí ẹ̀. Iléeṣẹ́ àkọ́kọ́ ìní àjọyọ̀ látijọ́ Jímọ̀ díjọ́ Sunday tá a mọ̀ ti ọ̀pọ̀lọpọ̀ títì pa fáwọn patí ní ṣíṣe, tá a mọ̀ tàbí bí patí yìí bọ́ sí patí mi, tá a lọ mọ̀ pàdé àwọn tó wá látẹ̀yìn odi láti wá wálé láti pé wọ́n á ṣe nǹkan kan. Kí lẹ̀yin parapọ̀ ṣe sí láti pé kí lè iṣẹ́ kọ́ wọ̀lú? Torí pé ọwọ́ tó bá dilẹ̀ ilé sùn yálò. Company ò lè wà l'Ógbómọ̀ṣọ́ kélé yọ wà, kélé yọ wà, kẹ́ni tó lọ morning shift àbá afternoon shift kọ́ wà, kí wọ́n máa fi jọ́ mẹ́ta kí wọ́n máa fi ṣe patí l'Ógbómọ̀ṣọ́, kí àwọn èèyàn kan máa busy pẹ̀lú iṣẹ́ wọn. Kò lè wáyé bẹ́ẹ̀ àfi tí ó bá jẹ́ bí ọjọ́ ìsinmi, bí irú nǹkan tí máa ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, bí irú nǹkan tí máa ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́. Kí ni parapọ̀ ṣe láti gbogbo bí yóò tí wọ́n bá wà? Kí ni wọ́n ṣe láti pé torí ìdàgbàsókè ìlú Ògbómọ̀ṣọ́? Ààrẹ Bello nílé adìẹ náà, níbo ló padà já sí? Wọ́n láwọn ọmọ àwọn eléwo ló kún wọn lọ́wọ́ tán bá àwọn ọmọ ẹgbẹ́ ẹ má jẹ́ kékeré ní òkú, ẹ má jẹ́ kó bàjẹ́ látìgbà tó ti wà tán fi wà láyé tó fi ń lọ, torí pé kí kọ́mpìnì ó tó kó tó flop, ibìkan náà gbé ti bẹ̀rẹ̀, àwọn kò tí máa rí. Nígbà tí wọ́n wá ń rí, Àwọn expatriates wo ni wọ́n ní nínú parapọ̀ láti máa advice wọn, láti lè máa wo bó ní iléeṣẹ́ wọn ti ṣe ń lọ sí, láti lè kún wọn lọ́wọ́? Wọ́n ṣe níṣe kọ̀ọ̀kan wọn, bẹ̀rẹ̀ látòrí àwọn tó wà lẹ́yìn odi tó fi já àwọn tó wà nínú ilé. Àwọn tó wà nínú ilé ọ̀fẹ́ṣẹ́ mi ṣe mọ́ ju iléeṣẹ́ àkọ́kọ́ tí mo dákọ̀ fún yín láti máa lọ bí patí kan sí kejì. Iléeṣẹ́ ẹlẹ́ẹ̀kejì tó tún wá wà l'Ógbómọ̀ṣọ́ ní cooperative tí wọ́n ti ń yá wọn lówó. Ó ti gba aṣọ lárùn ọ̀pọ̀lọpọ̀, ó ti gba àyè ibùgbé lọ́dọ̀ ẹlòmíì nígbà tó yẹ pé wọ́n fún ní owó, kò sí guide níbẹ̀, kò sẹ́ni tó kún lọ́wọ́. Báyìí lè yẹn ti ń ṣe, kò sí orientation, kò sí nǹkan kan, ságbowó. Nígbà tó bá gba owó, tó bá sáré lọ rí fi ra machine, nígbà tó bá fẹ́ sanwó yẹn padà, yóò padà lọ rí ta machine yẹn lọ́pọ̀. Àwọn à ń fi owó èlé à ń fi ń sayọ̀. A ò wá rí bí invest, a ò wá rí invest sí nǹkan kankan tó dáa nílùú. Kí ni parapọ̀ ṣe nípa ẹ̀ láti fáwọn èèyàn ní enlightenment? Ẹ lọ sí ọ̀pọ̀lọpọ̀ ìlú ní ìsìn nílẹ̀ Yorùbá ní ìsìn, anything cooperative kò fẹ́ fi gbogbo ara kó fi máa exist mọ́. Empowerment bẹ́ẹ̀ lóríṣiríṣi táyà empower àwọn èèyàn. Ẹ wo nǹkan tó fi lápò ṣe, ẹ wá dúró ilé tí lápò ti tú, ẹ wá dúró àwọn èèyàn tí lápò tó ti fi wọ́n ṣẹ̀sín. Kí lẹ gbé wá láti pa àwọn ará Ògbómọ̀ṣọ́ lè ṣe tí wọn ò fi ní tọrùn bọnú kán máa jẹ gbèsè, kán máa lọ rí máa gba owó èlé? Iléeṣẹ́ wo lẹ gbé wọ̀lú lẹ wá fi kún kábíyèsí lọ́wọ́ tán fi jáde láyé? Báwo lẹ ṣe ṣe tẹ́ fi tún àárín kábíyèsí àti bàbá Ọlágbénró, bó lẹ ti ṣe ṣe àtàwọn tó ti kú nínú àwọn tó wà ní parapọ̀ àtàwọn tó tún wà láyé báyìí tó ń bàlú jẹ́? Báwo lẹ ṣe ṣe láti tún àárín kábíyèsí àti parapọ̀ sí, tó lè jẹ́ pé láàárín kábíyèsí àti Ọlágbémiró ṣe tán fi jáde láyé? Kí láǹfààní parapọ̀ ní ahọ́n ọ̀rọ̀? Kí ni parapọ̀ jẹ́? Kí ni wọ́n ṣe? Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láàmú dárúkọ nínú àwọn èèyàn ńláńlá tájà àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ tí Ọlọ́run bùkún wọn, tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ tẹ̀ ń rí lẹ́kọ̀ọ́, tẹ̀ ń rí l'Àbújá, tẹ̀ ń rí ní kíní, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ lọ́mọ Ògbómọ̀ṣọ́ níṣẹ́ ẹ̀ níbẹ̀. Kí ló tẹ̀ kí wọ́n tán bá unite láàrin wọn pẹ̀lú owó wọn yẹn náà, tán bá wá gbé síbẹ̀ pé nǹkan tí ó bá wá ṣẹlẹ̀ níbẹ̀ ni pé ẹ jẹ́ owó mi wà níbí, bí turnover bí ó ṣe mọ wá ní, tí wọ́n ní àwọn expatriates láàrin rẹ̀. Àìnírú rẹ̀ ló ń jẹ́ ká máa lọ rèé fẹni tí ń ṣiṣẹ́ àgbẹ̀dẹ tánikọ́lọ̀ rèé máa ṣe iṣẹ́ amójútọ́rọ̀ owó, that is finance accountant. Èébú kọ́ ni fídíò rẹ̀ wà pé níjọ́ tán give report tí ọ̀kan nínú àwọn bàbá wa fi sọ pé ẹ ò ṣe dá o, kíní yóò máa dójú tì wá káàkiri níbi tí a bá wà láti pé ká pé kí ló dé tá a fi good hands àwọn tó mọ̀ nípa kíní nǹkan pé ká tàrí wọn síwájú. Nígbà tá a ti bọ́ sí ayé íńtánẹ́ẹ̀tì báyìí, gbogbo ibi tí ọmọ Ògbómọ̀ṣọ́ bá wà mọ́ fọwọ́ sọ̀yà pé yes, nítòótọ́ ìlú wa tóbi, ìlú wa tóbi, ìlú wa tóbi. A ò rẹ́ni tá a lè fi compete pẹ̀lú pé kódà àjùlọ agbájọ làbá àlè mọ̀ jiyàn láàrin ara wa. Ó wọ íńtánẹ́ẹ̀tì jáde ní ìsìn, apàdà wá rí pé ní gbogbo Nàìjíríà, Ògbómọ̀ṣọ́ ní nọ́mbà 2. Gbógbómọ̀ṣọ́ ti jẹ́ nọ́mbà 2 yẹn náà, wọ́n sì tún nípa tó kó fún nọ́mbà 1 tí ń ṣe Ìbàdàn. Ó nípa tí wọ́n kó. Ẹ tún lọ béèrè ìtàn Ìbàdàn láwọn tán jẹ tán ti jẹ ọba sẹ́yìn ní Ìbàdàn, tí mi ò bá ní ṣí, wọ́n ti lé ní mẹ́fà, wọ́n lè ti wọ mẹ́jọ, but wọ́n ti lé ní mẹ́fà, láàrin 7 sí 8, tó jẹ́ pé àwọn ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ ni, wípé jagunjagun ni wọ́n, we are warriors. Àwọn alágbára ní sì máa joyè ọba nìbàdàn, wọ́n sì máa tó ní kí sí wọ́n sọ pé ìdílé báyìí, bí wọ́n ṣe jagun tó àti bágbára wọn ṣe rí ńgbà náà náà ṣe ń tò. Ọ̀tún ọba, ìkejì ọba, ìkẹta ọba, ìkẹrin ọba, kíní kẹkarùn, bẹ́ẹ̀ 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 ní fi máa jẹ́ pé tó máa fẹ́ jọba, kò ní ìdí pẹ́ ń dara yín láàmú. Tọ́ba kan bá ti wàjà ní ìsìn, ẹ ti mẹni tí ó gùn ún. Àwọn alágbára náà sì ni wọ́n lò. Adúpẹ́ fọ́lọ́run wípé àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ ti ṣe, wọ́n ti sọlá nílùú Ìbàdàn.
gẹ́gẹ́ bí ọba, wípé warriors ni wá. History ò deny rẹ̀ pàápàá nípa àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ ṣe. Kí ló dé tó yẹ pé àwọn parapọ̀ wa máa wo very good record sí ìta ní láti pé ká fi mọ́ sọ pé ẹ jẹ́ ká jọ para wa pọ̀ ní tòótọ́, ká lè bá a jẹ́ kí ìlú wa kó lè bá a gbòòrò ní tòótọ́, ká lè bá a jẹ́ kí ìlú wa kó lè bá a gbòòrò. Ibrahim Taiwo, mo mọ̀ ẹ̀kọ́ kan nínú ọmọ Ògbómọ̀ṣọ́ kan bẹ̀rẹ̀ tó yẹ pé mi pẹ̀lú rẹ̀ jọ sọ̀rọ̀ ńgbà kan. Onítọ̀hún nínú àwọn ṣọ́ọ̀bù kan tí mo develop, tó yẹ pé ni mo fi ibẹ̀ mo fi kọ́kọ́ fi mo wọ́n wà nínú àwọn tí mo lò fún ọ́fíìsì mi tí mo develop àwọn onítọ̀hún, mo fún ní ààyè níbẹ̀ yẹn tí mo tó rent ọ̀dọ̀ mi tó yẹ pé ó fi ṣe printing press, tó jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́. Ilé yìí ló jẹ́ pé mo ti gbàgbé orúkọ ilé láti pé kí n dákọ rẹ̀, but brother rẹ̀ ní custom tí wọ́n wá tìdí sí i, tí wọ́n ní wọ́n pa ni wọ́n pa ni lórí pé wọ́n wá àwọn tó wá seize rice l'Ógbómọ̀ṣọ́, wá seize rice l'Ógbómọ̀ṣọ́, tí wọ́n lọ tí wọ́n gbúrò rẹ̀ mọ́. Ó ti wá kú ni kò kú ni, I think mi ò kàn mọ́ kan, but brother rẹ̀ ni, blood brother rẹ̀ ni, ẹ̀jẹ̀ rẹ̀ ni. A sì jọ wà papọ̀ nígbà náà níbi tí mo fi rent fún wọn nígbà náà, torí he happens to be my own tenant, torí ní ọdún tí màá fi lò ń gbà náà, láàrin àwọn ọdún tí mo fi ń lo yẹn náà fi wà ní under payment sínú ọ́fíìsì mi. Àjọmọ sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ kan lọ́jọ́ tẹ́mi pẹ̀lú rẹ̀ jọ ń sọ̀rọ̀, Ibrahim Taiwo, ọkàn rẹ̀ bàjẹ́ nígbà tí mo sọ pé tó bá délé, lọ sórí tẹ́ kọ́ lọ rọ ìwo ibi tán sin Ibrahim Taiwo sí. Òun gan fúnra rẹ̀ press secretary ní fún Ajímọ̀bí tẹ́lẹ̀tẹ́lẹ̀, Mr. Bọ́lájí, press secretary ní fún Ajímọ̀bí nígbà náà. Ẹ béèrè pé sí wọ́n mọ̀ mí àbí wọ́n mọ̀ mí. Tẹnukọ́ ọ̀pọ̀lọpọ̀ tí mo ti sọ yìí ó ti hàn káàkiri pé torí ẹni tí ó hàn gidigbe tó hàn láyé ni. Tàbí léèrè lọ́ba ń kà tuntun mímí ó tuntun mímí sọ ò no, ẹ béèrè. Ìgbà mo fi sọ fún wọn nígbà náà, he was shocked, ọkàn wọn bàjẹ́ láti pé táwọn bá débẹ̀ àwọn ọ̀sẹ̀ tó lọ rí wọn lọ ya fọ́tò obìnrin láti pé kí ló tó fi lè mọ clean orí tẹ a hero. Àwọn kan sọ pé kí ni nǹkan tó ṣe sógbómọ̀ṣọ́, bí ọba ṣe sógbómọ̀ṣọ́ sáwọ Ògbómọ̀ṣọ́ gan náà, wọ́n lọ́mọ tó bá ṣípá níyà rẹ̀ gbé pẹ̀ sáwà táwà lógbómọ̀ṣọ́ sá ṣípá. Parapọ̀ àgbáyé ti branch tó jẹ́ tó Ògbómọ̀ṣọ́, ẹgbẹ́ kan gbéwèé jáde, kan make account pé nígbà tán ti ń bá a bọ̀ ní táwọn fowó ṣe ní àbí gọ́tà àbìkan ládùúgbò òbìkan ìlà wọn lọ rèé fi owó kọ́, lọ rèé fi owó kó, torí pé táwọn ò bá kó gọ́tà yẹn, tójò bá ti rọ̀, àgbàrá òjò ó wo ilé àwọn èèyàn tó wà ládùúgbò yìí. Mélòó nínú parapọ̀ ni wọ́n dé láti gbogbo ibi tí wọ́n ti wà yẹn, kán wá dé, kán wá pé kánsẹ́lọ̀ àdúgbò kọ̀ọ̀kan l'Ógbómọ̀ṣọ́ àwọn fẹ́ rí wọ́n yẹn ní kánsẹ́lọ̀ ò tó gbẹ́ gọ́tà dépò pé ó ṣe bọ́ọ̀hù tó máa ń purọ́ fáwọn èèyàn pé ó fún wọn ní bọ́ọ̀hù, ó fún wọn ní títì. Àwọn tí wọn bá mọ̀ ni wọn mọ̀ pé ààyè rẹ̀ wà limited nínú government, but ó gbọ́dọ̀ jẹ́ mouthpiece, ẹni tí wọ́n máa sọ ọ̀rọ̀ fáwọn èèyàn rẹ̀ pé àwọn èèyàn mi kí ni wọ́n láìkẹ̀, wọ́n lákẹ̀, tí wọ́n máa sọ fún member, tí wọ́n máa sọ fún ìjókòó wọn ní local government meeting tán bá ń ṣe, tí wọ́n máa kọrin kankan kíkan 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 sí wọn létí tí wọ́n fi dé tán bá wá dé tẹ́wàá gan pàtó kẹ wọn ò tí ì dìbò tí wọ́n fi mọ ẹ̀pọ̀ wọn ní honourable, honourable. Ọ̀pọ̀lọpọ̀ ló gbowó òṣèlú tó yẹ pé constituency allowance, constituency allowance lókè, kìí ṣe látòní lọ, látòní kọ́, látẹ̀yìnwá láti 1979, gbogbo àwọn tẹ́ ti lọ fún rep, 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 tẹ́ ti lọ sí senate, senate, senate tó jọ wọn pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, constituency allowance wọn náà fi ń ṣó wípé nǹkan làwọn nínú ìlú. Constituency allowance, owó tán fún wọn pé ẹ lọ rèé fi ṣe nǹkan nílùú. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ gbogbo àwọn tán ti ṣòṣèlú wa lọ láti ìgbà tán ti ń bá bọ̀ tó fi wá dì sí, níbo lọ́fíìsì ọ̀kan ọ̀kọ̀ọ̀kan nínú wọn wà téèyàn lè sáré wọ̀ lọ́sàn-án gan wípé mo mú petition yìí wá, àbí mo mú nǹkan kan tí ń dà wá láàmú ládùúgbò yìí wá, mo fẹ́ kẹ́ bá a sọ̀rọ̀ lórí rẹ̀, tó bá di lọ́la mú bọ̀ wá bá ọ̀gá? Tàbí tí wọ́n lè pè báyìí pé ọ̀gá o, ìwé kan wà lórí tébù fún yín nísìn, àwọn èèyàn wa ni wọ́n mọ̀rọ̀ wá o, nǹkan tán wá ní òkè bá ń gbé fóònù fún wọn kí n bá wọn sọ̀rọ̀. Ìjókòó mélòó náà jọ ń ṣe pẹ̀lú àwọn aráàlú Bí èyí tí kábíyèsí ń ṣe fún wa lọ́wọ́lọ́wọ́ bá ṣe wà yìí, kí ló lè mú wa láti fi ká mọ́ kún wọn lọ́wọ́? Kábíyèsí wá rí àwọn kùdìẹ̀kudiẹ tó wà nínú kinní yìí bó ṣe ń lọ, wọ́n wá dìde, wọ́n sọ pé, ẹ gbọ́, wọ́n bá jẹ́ pé kinní ìbẹ́ ṣe máa bá lọ ní, ẹ jẹ́ ká túlé ká. Èmi personally, ẹ lọ rí wò lórí Ìmọ́lẹ̀ Online TV, láàrin kò bí òfin kò sí gap nínú rẹ̀, láàrin ijọ́ 2, àwọn parapọ̀ suspend ara wọn, àwọn kan debunk ẹ̀. Bó ṣe post àwọn tó suspend ara wọn, jọ́ kejì náà ni mò ń tún post àwọn tó debunk ẹ̀ láàrin ìlú kan náà, post àwọn tó debunk ẹ̀ láàrin ìlú kan náà, tí kò sì sí nǹkan kan tí wọ́n ṣe ní nǹkan ìlọsíwájú fúlùú, táwọn fi ọ̀rọ̀ tí wọ́n tán fi ń cause enmity láàrin àtàn fi ń kọ́ gbọ́n fi ń dá ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kú kalẹ̀ láàrin ara wa. Ṣérú bẹ̀ ló yẹ ká bá ẹni tó lóun wà àlàáfíà fúlù, òun wà àlàáfíà fúlù Ògbómọ̀ṣọ́ nìyẹn o? Ṣérú rẹ̀ ló yẹ ká bá aṣíwájú àdúgbò òbí kan, ká tó wá pé kí n sàdúgbò lásán, lódìdí community ìlú? Ṣérú rẹ̀ ló yẹ ká bárú wọn láti pé ká sọ pé wọ́n túlé ká o, ẹni kan lọ rèé ṣe sùúrù lẹ́yìn ìgbà tí ó bá dìgbà báyìí? Wọn ò sì túlé ká kíká bèrè pé wọn káwá sókè òtòrí náà ẹnìkan kan gbọdọ̀ sí ká parapọ̀ sì ń jẹ́ parapọ̀, ṣùgbọ́n atúlé ká àwọn lágbájá báyìí, ẹ kó wọn jọ. Àwọn tán sì kójọ yìí, àwọn tán ti wà nínú ẹgbẹ́ náà ní tipẹ́, tó yẹ pé wọ́n di ipò kan sí kejì mú láti ibi tí wọ́n wà. Ọdún mélòó làmì ní kábíyèsí ṣe l'Amẹ́ríkà? Ṣé gbogbo àwọn tán ni wọ́n fi jẹ working committee àbí kíní kan caretaker committee fún parapọ̀ yìí, ṣé gbogbo wọn náà mọ̀ wọn láti Amẹ́ríkà, àbí gbogbo wọn náà jọ mẹ́kọ̀ làbí tán bá wò gbogbo wọn tán bá wá sí Nàìjíríà, gbogbo wọn náà jọ ń pòyọ̀ nílé ara wọn tán jọ ń rí kábíyèsí ni? Kí ló dé tá kí n jẹ́ kọ́pọlọ akóṣiṣẹ́ fún wa pé gbogbo ìgbà lọ́pọlọ á fi wà lójú oorun? Kí ló dé? Kí ló dé tá à ń fi jẹ́ kọ́pọlọ akọ́mọ wà lójú oorun tó wáyé pé tá a bá ti wá jẹ́ àwọn máa ṣèrànràn torí pé we are not dreaming right? A ò fọpọlọwọ́ ro nǹkan gidi sùn, torí gbà míì tí èèyàn bá rò sùn yóò jáde fún ẹ̀ nínú àlá, yóò wá jẹ́ continuation tó bá wá jẹ́ yóò àforíbalẹ̀ bá ní mò ń ro kọ́ ẹ̀ ni ó dàbí ẹni wọ́n fi àpẹẹrẹ nǹkan báyìí hàn mí tó ń bá fẹ́ ṣe nǹkan báyìí, because it comes into the brain. Transit ni ó wà lórí ìrìn ni yóò padà. Bọ́ bá ti ń súnmọ́ yóò padà síbẹ̀ tó bá rò kàn yìí. Bọ́ ọ bá gbéyàwó ìyàwó tó ń wò níwòkuwò lọ́sàn-án gan, bọ́ ọ bá sùn tó ẹgbẹ́ ló ronú sùn, ọmọ bá sùn lójú ran ayé kọ́ ní iṣẹ́ ìwọ ló ń ṣe rẹ̀. Tó bá gbọ́mọ ọlọ́mọ sùn nínú ọkàn rẹ, tó ti gbọ́mọ ọlọ́mọ tó bọ́ọ̀lẹ̀ ó lọ́sàn-án gan pẹ̀lú ojú, tó bá sùn ọ́ bọ́ọ̀lẹ̀ pátápátá lójú oorun. Bí ó ṣẹlẹ̀ nígbà náà, yóò padà ṣẹlẹ̀, yóò wá di fìtínà fún ọ, ọ wá máa lé kiri. Lágbájá, mi ò lè sùn, mo bá ti sùn báyìí, àlá rẹ ni mò ń lá, torí pé bí tó program ọkàn rẹ àti ọpọlọ rẹ sí ni. Ó ti mọ̀ pé tó ń fẹ́ nìyẹn, ibẹ̀ ní ó program yẹn lọ. Kí ló dé tọpọlọ tí wá fi wá sùn lọ bí ò rí tí ń retí kán gbé òun sórí iná, kán yọ òun tàbí nú òun? Wọ́n wá ní kán lọ rí sinmi. Ẹ wá ń wò, wàláì, rẹ́jẹ́jẹ́ tí ń ṣẹlẹ̀ sí wa l'Ógbómọ̀ṣọ́, wàláì tàláì. Ẹ rí pọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tán ń ṣe gbùgbù tán rẹ́ Ògbómọ̀ṣọ́ jẹ, ẹ tẹ bá wò wọn dáadáa, ẹ rí pé àwọn tán jáde ni. Wàláì, kì í sọ̀rọ̀ àwàdà. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tá a wà nílé, wàláì tàláì, tí máwọn tán máa sọ káwọn kàwé, wọ́n daft. Wàláì tàláì, tí máwọn tán máa sọ káwọn kàwé, wọ́n daft. Tí wọn náà bá wà náà tó bá daft tó kí lọ́ba ní ká bú ẹ, but I'm not referring to you, but tó bá wá wò pé tí mo sọ yìí ó bá bá ẹ lára mu, á jẹ́ pé you are daft. A ò kí ń rorí wò ní tó bá ti bọ́ sí wa lẹ́nu, bá ti bọ́ sí wa lọ́kàn náà lákàn dédé sọ. Ẹ wo orú nǹkan tó lúgbọ́n tó ń sọ. How many years have you been there? Àsọba ọdún kèló nìyí? Borehole mélòó, borehole mélòó náà ti gbẹ́ pẹ̀lú orúkọ rẹ lẹ́yìn wípé kẹ́ ẹ mọ́ talẹ̀, kẹ́ ẹ mọ́ gbalẹ̀?
And you are still proud to say it níbi tẹ́ gbé ti jókòó pé ẹ̀ ń ṣẹjọ́ pẹ̀lú àwọn ọmọ ìlú. Kódà ẹnìkan bẹ ní ń bẹ láti mọ́lé ní ìsinmi kirikiri, ọba ìlú nìyẹn, ó ti lọ rí tí ọmọ ìlú rẹ̀ mọ́lé lórí ilẹ̀ bàbá wọn. Ọba ìlú nìyẹn o, proudly ń fèsì kámẹ́rà láti máa sọ pé lórí ọ̀rọ̀ báyìí tá à ń sọ pé lórí ilẹ̀ báyìí tá à ń fà, lórí ilẹ̀ báyìí tá à ń fà, lórí ilẹ̀ báyìí. Ọba ń fa ọ̀rọ̀ ọlẹ̀, ó lẹ̀ ń jáde nígbà lórí ilẹ̀ báyìí tá à ń fà, lórí ilẹ̀ báyìí tá à ń fà. Nígbà tá à ń fà yà wá lọ sí kóòtù, kódà wà láti mẹ́lẹ́ ní ìsìn. Ẹni tá a bá ní kó gba nílẹ̀, ìtàn wo lẹ́rù pé ẹ ṣe sílẹ̀ fún àwọn ẹbí tẹ ní kí bàbá wọn lọ rí sùn àtìmọ́lé yìí tẹ̀ ń bá kálẹ̀ káàkiri? Ṣé ẹ wájú ìjókòó àlàáfíà fúnra yín nínú igbọ́n náà ká tó wá pé gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ pé aṣọ pé yìí ń wá dáadáa fún ìlú Ògbómọ̀ṣọ́? Ẹ wọ́ dáadáa fún Ògbómọ̀ṣọ́ o, pàtàkì jùlọ àwọn parapọ̀. Àwa la níra wa, a ò ríbì kan léra wa sí. Báyìí yóò kó ti ṣe rí ẹlẹ́nu múmú òun ló ní àmú ìyá ẹ̀. Ẹ jẹ́ á ṣàtúnṣe láàrin ara wa. Àwọn Haúsá náà máa ń pa òwe kan ní sauke in gyara ko kuma sauke mu gyara. Ba sauke mu raba ba ne. Sọ ẹrù rẹ̀ yìí kalẹ̀ kó tún ṣe, tàbí sọ ẹrù rẹ̀ yìí kalẹ̀ ká bọ́ tuntun. Nígbà tí mi ò ní kọ́ sọ kalẹ̀ kájọ pín, ló lè fẹ́ fàjà tó bá pẹ́ tòótọ́ lẹ̀ bá ń ṣe. Èmi personally máa ń pẹ́ ṣé bọ́lọ̀ ti yọ mí kó ẹ wo àwọn kúkú ṣe ẹ̀kúkú mọ̀ fún wa, àwọn tó ń fi síbẹ̀, ẹ jẹ́ ká wò ó bí wọ́n ti ṣe ṣe. Olúgbọ́n, mo fẹ́ kẹ́ gbé bọ́ọ̀hù mẹ́ta jáde torúkọ yín tán fi ṣe nínú àwọn ọ̀rẹ́ tẹ́ ní lórí pé kìí sówó yín lẹ́ fi ṣe. Bàbá wọn òun máa gẹ̀gẹ̀ gbogbo ara bàbá yẹn látòkè sílẹ̀ dé gbogbo àtẹ́lẹsẹ̀ bàbá yẹn, kò sí ti ń jẹ́ irọ́ lára rẹ̀. Ẹ̀tànjẹ ni bàbá yẹn kọ̀. Bàbá ní a ó polongo fáwọn tá a mọ̀ láti pé kí wọ́n bá wa ṣe bọ́ọ̀wù káàkiri fáwọn èèyàn wa, aside from èyí tó sọ láàrin wọn pẹ̀lú president. Ṣé wọ́n bá ọ̀rọ̀ ara wọn lọ? Wọ́n fi máa ń rí pé ẹ̀yà fọ́tò pẹ̀lú Tinubu ní bọ́ bá jẹ́ pé bẹ́ẹ̀ ni nítòótọ́ ẹ̀yà fọ́tò pẹ̀lú Tinubu. Ṣé ẹ sọ nǹkan tẹ́ ẹ jọ sọ pẹ̀lú Tinubu? Transparency tẹ́ ẹ sọ jáde pé nǹkan tó torí kún fún títorí rẹ̀ lọ nìyí. Kábíyèsí òbí gbọ́ gbàgbàgbà kankan wípé thank you very much, Mr President, ẹ kú palẹ̀mọ́ 2027, abẹ́ṣe kan báyìí fún yín, ìlú wo dìbò fún yín, kí ni kó sọ̀rọ̀ politically. Ẹ wò ó tó gbé wa wá nìyí, a sì fẹ́ kẹ́ ṣe nǹkan báyìí, kẹ́ ṣe nǹkan báyìí, kẹ́ ṣe nǹkan báyìí. Àwa náà wọ́n máa gbìyànjú láti máa ṣe nǹkan báyìí, despite the fact pé kábíyèsí ní nínú ọkàn wọn pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn iṣẹ́ yẹn, àwọn ọmọ taari àwọn èèyàn àwọn láti pé ká máa ṣe, kán gbé lágbájá kó ṣe, kán pé làkàṣègbè kan fi tàmọ̀dò kó ṣe. Ẹni bí lẹ́yìn kí ní burúkú yìí tí ẹ bá ṣe pé ní bí nìyí. Ẹ woru program sí kábíyèsí sọ pé a fẹ́ ṣe báyìí, a fẹ́ ṣe báyìí, tí wọ́n sì gbẹ́sẹ̀ lé, tí wọ́n gbẹ́sẹ̀ kù lẹ́nu ìgbà tí wọ́n dé yìí, kó wá jẹ́ pé káwá máa bá yín níbi ọ̀tẹ̀ wípé a ò ní gbà, bí ó bá lọ kọ́ lọ, bí ó bá bàjẹ́ kó bàjẹ́. Nǹkan tí yín ní ó bàjẹ́, nǹkan tí kábíyèsí bá ṣe ò ní bàjẹ́. Nǹkan títí yín ìní ó bàjẹ́, tí kábíyèsí kò ní bàjẹ́. Olúgbọ́n, wọn tí ì bá yín tẹsẹ̀ bọ́ ni. Táwọn tó ní bá tẹsẹ̀ bọ́, tó bá pariwo jáde, wọ́n gbé yín kúrò ń bẹ̀ yẹn. I'm serious. Wọ́n gbé yín kúrò níbẹ̀ yẹn torí pé kò síbi tó gbé ti kàn yín. Ọmọ ọmọ ní ní obìnrin, ọmọ ọmọ ní nítobìnrin pàpà, torí ìyá tó bí ìyá Olúgbọ́n ńlọmọ inú ilé, ó sì ti lọ rèé lọ́kọ. Lẹ́yìn ìgbà tó lọ rèé lọ́kọ, lọ bímọ sọ̀rọ̀, ló wá bí ìyá Olúgbọ́n ti sìn. Ìyá Olúgbọ́n náà ti lọ rèé lọ́kọ, ńlọ wá bí Olúgbọ́n. Ẹ wo sórí yẹn kó jìnnà látòrí ìyá àyà ní línéèjì àti lè jọba níbẹ̀ yẹn ti kúrò.
Lórí Olúgbọ́n ti sìn, àyàfi tó bá jẹ́ pé wọ́n bá ní òfin tó sọ pé ọmọ obìnrin máa jọba. Yes, wọ́n kanra pẹ̀lú wọn nílé ọba lábẹ́ títọ̀rọ̀ títóbi, yìí ṣe tọkùnrin. Tí àwọn èèyàn bá bá yín tẹsẹ̀ bọ́, ẹ ó jò wá lẹ́sẹ̀kẹsẹ̀. I'm serious. But mo ní fídíò kan, mo ṣetán láti play rẹ̀ ní ìsìn, torí jọ́ tí mo ti rí fídíò yẹn, mo ti fẹ́ sọ̀rọ̀ lórí rẹ̀. Mo kàn ní pé we don't want to hit the politics, láì pé ká lọ rí ṣe sùúrù lórí rẹ̀ lòdì ká play fídíò yẹn. Tẹ́ ń jáde bọ̀ pẹ̀lẹ́ nìkan tó ẹ fẹ́ fi ṣàkóbá fún nítorí tẹ́ ń sọ̀rọ̀ nípa kábíyèsí ẹni hàn ara ilé rẹ̀, ẹni bó ṣe ṣe ẹni kí tẹ́ ń sọ̀rọ̀, which is wrong. Àìfi ní pé ní àìfihàn pé yàn. Olúgbọ́n, ẹ dákun torí Ọlọ́run, àwọn bá tìjà wá o. Gbogbo àwọn tẹ́lẹ̀ tó ń sọ̀rọ̀ ní ìsà àti bọ́dọ̀ àmì tó sọ̀rọ̀ síwájú tẹ́lẹ̀ tẹ́lẹ̀, brother Abdulaziz Mukadam Abdulaziz sàn ṣe fídíò sẹ́yìn. Èébú kọ́ o, wọ́n fi wọ́n yín ni o, láti pé kẹ́ ẹ sá fún nǹkan tí ó lè dá wàhálà lẹ̀. Ànábì gan náà lòdì sẹ́ni tí ó dá fìtínà, fìtínà tó yẹ pé òun gangan fúnra rẹ̀ kò ní lè dúró tí kò lè gbé. Abẹ́yìn lórúkọ Ọlọ́run wa, kẹ́ ló bá wá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lórí tẹ́ bá fẹ́ dá sí lórí ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́. Bákan náà, àwọn ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, pẹ̀lú ògo Ọlọ́run, tọ́lọ́run bá fàyè gbà mí, máa padà wá sọ̀rọ̀ lórí ọ̀tẹ̀ tá à ń bá káàkiri, lórí àbòsí tá à ń bá kiri lórí ọ̀rọ̀ parapọ̀ Ògbómọ̀ṣọ́, tó yẹ pé a ò sí níbi dáadáa, ibi ìbàjẹ́ là ń wà. Gẹ́gẹ́ bọ́n ti ṣe wí, Kìrìsìtẹ́nì ní tí máa jẹ iná tí fi ń ṣe chairman bọ́, wọn ò fi sọ̀tẹ̀. Àwọn mùsùlùmí ò lè jókòó tì ní àwọn ní jókòó tẹ́lẹ̀bọ̀, àwọn ní jókòó tẹ́lẹ̀bọ̀ náà bá lọ́ngbà náà tí wọ́n fi jókòó tí wọ́n tán fi ń ṣe gbogbo tán fi ń ṣe tán fi ń yàn àwọn olóyè. Ọwọ́ àdìsí tó bá ti dé pé ńgbà wọn túlé kátá, wọn fẹ́ jà, tẹ́ fẹ́ b'Ògbómọ̀ṣọ́ jà, ẹ̀yin náà wá ń tarí síwájú kẹ́ wá lọ. Àìmọ̀ iṣẹ́ kọ́ ọmọ orogun yín ní ló ń mú fẹ́ mú yín torí bomi gbóná. Àwọn tán rán yín sí kábíyèsí bí Kìrìsìtẹ́nì ni wọ́n. Ariwo tí gbogbo ayé ọmọ pa ní ìsìn náà ni pé mùsùlùmí ń dààmú kábíyèsí. Ṣé rọ́ wá ni àbí ẹ̀ kí ń ṣe mùsùlùmí? Ó wá jẹ́ pé tó fi dààmú Ògbómọ̀ṣọ́, tó fi dààmú kábíyèsí, ẹ̀yin ni wọ́n wá rán níṣẹ́. A ó padà wá bá yín. Ẹ̀yin wa, ẹ bá sọ fún Olúgbọ́n níṣẹ́, a ó padà wá bá yín. Ẹ̀yin wa, ẹ bá sọ fún Olúgbọ́n, ọmọ ìyá ọmọ bàbá ni wá, gbogbo àjọ wọnú ara wa pẹ̀lú ara wọn. Torí tó bá yẹ pé ìwé tá a fi ń gbọ́rọ̀ Olúgbọ́n ṣe mọ́, tó bá yẹ pé bẹ́ẹ̀ ni gbogbo tá a ti ṣe nípa Olúwo nǹkan kan táwọn jọ ń pòpọ̀, táwọn jọ ń kíra wa lẹ́sẹ̀ gidi kan yẹn, a bá ti jọ kíra wa lẹ́sẹ̀ gidi kan. But ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tá a jọ ń gbó lágbórí pé kó Ògbómọ̀ṣọ́ mọ́ dàrú tá a mọ̀ wà lá, àwọn ọmọ ọkọ igbọ́n ni wọ́n, àwọn ọmọ ọkọ igbọ́n wà lá, àwọn ọmọ ọkọ gidi ní tí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ń bá wọn nínú jẹ́ gidi gan pẹ̀lú bí táwọn jọ káwọn tó wá gbọ́ wọn pé àwa làwọn sí pé àwọn yẹ̀yẹ̀ igbọ́n. A sì ń respect àpèrè yẹn, but not the person on it. Lópin ìgbà tó wá pé ọba ti dóńdó wípé òun náà fẹ́ mọ yẹ̀yẹ́ àpèrè lọ́dọ̀ wa, àkànfẹ́ lè fi sọ fún Olúgbọ́n. Ẹ kí wọ́n ọmọ yín bá sọ, ẹ mọ́ bá dá sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ parapọ̀. Wọ́n ti tú wọn ká, wọ́n tú wọn ká. Tán bá wá lọ sí court, tẹ bá wá mọ̀ pé ẹ fẹ́ jẹ́ bí principal witness, ẹ wá lè jáde ńgbà náà. Ayé ò fi wá mọ̀ yín nínú bàṣìjẹ́. Ọlọ́run ní bà Ògbómọ̀ṣọ́ jẹ́. Ògbómọ̀ṣọ́ àti gbogbo àgbègbè rẹ̀, Ọlọ́run bá kò ní ìbàjẹ́. Gbogbo gbèríkè yòókù tó wà lábẹ́ Ògbómọ̀ṣọ́, Ọlọ́run bá yóò gbé ọwọ́ tí iná sókè. Tó lílọ sókè ọwọ́ yín tó bá lọ sókè, iná ni ó mọ jẹ́ àlàáfíà fún gbogbo àwọn ọmọ tó jọ Ògbómọ̀ṣọ́ tó wà lẹ́yìn òdì. Ọlọ́run ní bà nǹkan wa jẹ́. Ẹ̀yin tí wá tí wọ́n rán níṣẹ́ wípé kẹ́ lọ rí mọ́ kọlu kábíyèsí, ẹ̀yin náà fẹ́ lò lábẹ́ mọ́ ṣe da ìmọ̀, mọ́ ṣe da orúkọ rẹ̀ tí jẹ́, mọ́ ṣe da parapọ̀ rú, tí wọn ò ní accountability kankan. Wọ́n wá jẹ́ pé ẹ̀yin ni wọ́n sọ pé kẹ́ wá lọ rí forí kọ. Àjọkò pàdé nínú fídíò mi wọ́n fẹ́ ṣe. Ó dìgbà míì náà.